Kọ́ríńtì kìíní orí 11. Ẹ máa ṣe àfarawé mi, àní gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. Ǹjẹ́ ará, mo yìn yín tí ẹ̀yin ń rántí mi nínú ohun gbogbo, tí ẹ̀yin ti di ẹ̀kọ́ wọ̀n-ọn-nì mú ṣinṣin, àní gẹ́gẹ́ bí mo ti fi wọ́n lé yín lọ́wọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀ pé Kristi lé orí olúkúlùkù ọkùnrin, orí obìnrin sì lé ọkọ rẹ̀, àti orí Kristi sì lé Ọlọ́run. Olúkúlùkù ọkùnrin tí ń gbàdúrà tàbí tí ń sọtẹ́lẹ̀ tí ó bo orí rẹ̀, ó ṣe aláìbọ̀wọ̀ fún orí rẹ̀. Ṣùgbọ́n olúkúlùkù obìnrin tí ń gbàdúrà tàbí tí ń sọtẹ́lẹ̀ lé àìbo orí rẹ̀, ó ṣe aláìbọ̀wọ̀ fún orí rẹ̀, nítorí ọ̀kan náà ni pẹ̀lú ẹni tí ó fárí. Nítorí bí obìnrin kò bá bo orí, ẹ jẹ́ kí ó rẹ́ irun rẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n bí ó bá ṣe pé ohun ìtìjú ni fún obìnrin láti rẹ́ irun tàbí láti fárí rẹ̀, jẹ́ kí ó bo orí. Nítorí nítòótọ́ kò yẹ kí ọkùnrin kí ó bo orí rẹ̀, níwọ̀n bí òun ti jẹ́ àwòrán àti ògo Ọlọ́run. Ṣùgbọ́n obìnrin ní í ṣe ògo ọkùnrin. Nítorí ọkùnrin kò ti ara obìnrin wá, ṣùgbọ́n obìnrin ni ó ti ara ọkùnrin wá. Bẹ́ẹ̀ ni a kò dá ọkùnrin nítorí obìnrin, ṣùgbọ́n a dá obìnrin nítorí ọkùnrin. Nítorí èyí li ó fi yẹ fún obìnrin láti ní àmì àṣẹ lé orí rẹ̀ nítorí àwọn áńgẹ́lì. Ṣùgbọ́n ọkùnrin kò lè ṣe láìsí obìnrin, bẹ́ẹ̀ ni obìnrin kò lè ṣe láìsí ọkùnrin nínú Olúwa. Nítorí gẹ́gẹ́ bí obìnrin ti ti ara ọkùnrin wá, bẹ́ẹ̀ li ọkùnrin tipasẹ̀ obìnrin wá pẹ̀lú. Ṣùgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run li ohun gbogbo ti wá. Ẹ gbà á rò láàárín ẹ̀yin tìkára yín. Ó ha tọ́ kí obìnrin kí ó máa gbàdúrà sí Ọlọ́run láì borí? Àní ẹ̀dá tìkára rẹ̀ kò ha kọ́ yín pé bí ọkùnrin bá ní irun gígùn, àbùkù ni fún un? Ṣùgbọ́n bí obìnrin bá ní irun gígùn, ògo li ó jẹ́ fún un, nítorí tí a fi irun rẹ̀ fún un fún ìbòrí. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá dàbí ẹni tí ó fẹ́ràn ìyàn jíjà, àwa kò ní irú àṣẹ bẹ́ẹ̀ tàbí àwọn ìjọ Ọlọ́run. Ṣùgbọ́n ní ti àṣẹ tí mò ń fún yín yìí, èmi kò yìn yín pé à ń péjọ, kì í ṣe fún rere, ṣùgbọ́n fún búburú. Nítorí lọ́nà ìkíní, mo gbọ́ pé nígbà tí ẹ̀yin bá péjọ ní ìjọ, ìyapa ń bẹ láàárín yín, mo sì gbàgbọ́ lí apá kan. Nítorí pé kò lè ṣe kí ó má sí àdámọ̀ pẹ̀lú láàárín yín, kí àwọn tí ó dájú láàárín yín bá lè farahàn. Nítorí náà, nígbà tí ẹ̀yin bá péjọ sí ibi kan náà, kì í ṣe láti jẹ oúnjẹ Olúwa. Nítorí pé nígbà tí ẹ̀yin bá ń jẹun, olúkúlùkù ń kọ́ jẹ ohun tirẹ̀, ebi a sì máa pa ẹnìkan, ọtí a sì máa pa ẹnìkejì. Kí ńlá, ẹ̀yin kò ní ilé níbi tí ẹ ó máa jẹ, tí ẹ ó sì máa mu, tàbí ẹ̀yin ń gan ìjọ Ọlọ́run, ẹ̀yin sì ń dójúti àwọn tí kò ní. Kí li èmi ó wí fún yín? Èmi ó ha yìn yín nínú èyí? Èmi kò yìn yín. Nítorí pé lọ́wọ́ Olúwa li èmi ti gba èyí tí mo sì ti fi fún yín, pé Jésù Olúwa, lí òru ọjọ́ náà tí a fi hàn, ó mú àkàrà, nígbà tí ó sì ti dúpẹ́, ó bù ú, ó sì wí pé, "Gbà, jẹ, èyí li ara mi tí a bù fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi." Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ó sì mú ago lẹ́yìn oúnjẹ, ó wí pé, "Ago yìí ni májẹ̀mú titun nínú ẹ̀jẹ̀ mi. Nígbàkúgbà tí ẹ̀yin bá mu ún, ẹ máa ṣe èyí ní ìrántí mi."
Nítorí nígbàkúgbà tí ẹ̀yin bá ń jẹ àkàrà yìí, tí ẹ̀yin bá sì ń mu ago yìí, ẹ̀yin ń kéde ikú Olúwa títí yóò fi dé. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá jẹ àkàrà tí ó sì mu ago Olúwa láìyẹ, yóò jẹ̀bi ara àti ẹ̀jẹ̀ Olúwa. Ṣùgbọ́n kí ènìyàn kí ó wádìí ara rẹ̀ dájú, bẹ́ẹ̀ ni kí ó sì jẹ nínú àkàrà náà, kí ó sì mu nínú ago náà. Nítorí ẹnikẹ́ni tí ó bá ń jẹ, tí ó bá sì ń mu láì mọ ara Olúwa yàtọ̀, ó ń jẹ ó sì ń mu ẹ̀bi fún ara rẹ̀. Nítorí ìdí èyí li ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe di aláìlera àti olókùnrùn, tí ọ̀pọ̀lọpọ̀ sì sùn. Ṣùgbọ́n bí àwa bá wádìí ara wa, a kì yóò dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n nígbà tí a bá ń dá wa lẹ́jọ́, láti ọwọ́ Olúwa li a ti ń nà wá, kí a má ba à dá wa lẹ́bi pẹ̀lú ayé. Nítorí náà, ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá péjọ láti jẹun, ẹ máa dúró de ara yín. Bí ebi bá ń pa ẹnikẹ́ni, kí ó jẹun ní ilé, kí ẹ̀yin kí ó má ba à péjọ fún ẹ̀bi. Ìyókù li èmi ó sì tò lẹ́sẹẹsẹ nígbà tí mo bá dé.